Pẹ̀lú ògbó Ọlọ́run, nínú ibi tí mo bọ́rọ̀ dé lélẹ̀.
Abọ́rọ̀ délé léyìí.
Nínú iṣẹ́ àgbẹ̀.
Nínú sí àgbẹ̀.
Ẹwà dúró oore.
Ẹwà dúró orí tọ́lọ̀ ti ṣe.
Tọ́lọ́run ti ṣe. Nígbà tọ́lọ́run wàá ṣe.
Tọ́lọ́run ó ṣe.
Àwọn ẹ̀yìn Lárúbáwá, wọ́n ń pe kíní kan ní al-istithmar. Al-istithmar òun ni kéèyàn invest, kéèyàn diversify, diversification, pé ah, ojú òpó kan tí mò ń tọ̀ lọ yìí, jẹ́ n tó mú ojú òpó mi Ká tó fi eléyìí náà kún.
Mọ̀ ń tọ́ lọ yìí. Ojú òpó mi. Káfíkún.
Ah, bẹ́lẹ̀ yìí ò ṣe.
Eléyìí yóò ṣe.
Eléyìí ò ṣe. Plan ọlọ́njẹ́ dá fọkùnrin. So yà pé èèyàn a máa dákó ń jọ́ mi, òjò lè má bà á, òòrùn lè pọ̀ jù, òòrùn òjò gan tó máa pọ̀ jù ń jọ́ mi tí kinú ò ní ṣe bí ó ti ṣe. Làbá fi wá wò pé ká tún tọ ojú òpó míì, ká wá fi kúnra wọn kí nǹkan lè ṣe. Ẹwà dúró ẹwọn tá a bá tó ṣe, làbá fi wá sí ṣọ́ọ̀bù. Àfọ́òsì gba lóònù, kọ̀gbà kọ́mọdé láńtà, owó tó rí bí iṣẹ́ àgbẹ̀ náà ló tó fi gbélé kalẹ̀.
Iṣẹ́ àgbẹ̀.
Ní tí ń bẹ́ bí í sìn lókè mílíọ̀nù ni o.
Lékè mílíọ̀nù àwọn.
Kì í ṣe owó kékeré o.
Àwọn kan aláì.
Ẹwọ kínní ló ti nípa tó owó ni, gbogbo táìsì ní bẹ́ńlẹ̀. So kán tó wá ra ọjà dáábẹ̀.
Wà rọjà dábẹ́.
Mo kí n kú oríire.
Epo rere.
N tí ìmáàmù bá lẹ̀ mọ́ sí fà ń kọ wa.
Mọ́mù báyìí mẹ́fà ń kọ́ wa.
Ní kí ni ó káàfà níṣẹ́ tí ọmọ jẹ.
Ọmọ àdèjẹ́ kú.
Ọlọ́run sì ṣe káńsù tèmi ní ìsìn, ó kù lọ́rọ̀ pé kíní tó ṣe báyìí ní ìsìn, sìmẹ́ǹtì ní bangọ́ńtà mọ́gàjí, gbogbo ẹni tí ó bá ra sìmẹ́ǹtì l'Ógbómọ̀ṣọ́, ẹ lọ bá Bangọ́. Tó ṣe báyìí ní ìsìn, ẹ lọ bá Bangọ́. Gbogbo ẹni tí ó bá ra sìmẹ́ǹtì l'Ógbómọ̀ṣọ́, Bangọ́ ni kẹ́ rà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yìn káàdìmùl Islam ní àgbẹ̀ làwọn náà, wọ́n ń dáko.
Wọ́n ń dáko.
Òṣìṣẹ́ local government ni wọ́n ní Ògbómọ̀ṣọ́ South local government, òṣìṣẹ́ ni wọ́n ń bẹ̀.
Òṣìṣẹ́ ni wọ́n.
Ló jẹ́ wọ́n lè fẹ́yàwó mẹ́ta. Àwọn gbọ́n tí wọ́n fẹ́yàwó mélòó? Mẹ́ta. Èwọ̀ ọgbọ́n ọgbẹ́yọ̀ kan jó máa gbé jó síbẹ̀. Ẹwò lẹ́yìn mẹ́ta, ẹwò lẹ́yìn mẹ́ta, wọ́n tó lómi la wọ́n èrù ẹlòmíín sì níyàwó kan. So kí ló fà tí wọ́n fi lè ṣe ń tà ń sọ yìí? Wọ́n níṣẹ́ lọ́wọ́. Àwa àfáà, ẹ̀jẹ̀ á fi iṣẹ́ kún ìjà àfáà wa, ẹ̀kọ́wọ́ wa tẹnu wa lè tọrọ.
Lè tọrọ.
Tọwọ́ bá ti tẹnu ẹni ṣe kí ni yóò tọrọ. Ṣùgbọ́n tí wọ́n bá ń wò pé ẹ́ lágbájá bí n bá rí mi lè jẹun, ẹ rí pé ẹnu rẹ̀ náà ní dùn fún wáàsí. Tó bá ríru ẹni ńlẹ̀gbọ́n, ẹ̀rù ọmọ bà pé bá bá wí kíní ní ìsìn yóò lè là bá wí, tá bá yìí ti bá wí kò ní yọ.
Gbogbo là ń bá wí.
Torí ẹ̀, ẹ̀kọ́ tí màmú mọ́ṣífà tí ń kọ́ wa nu.
Torí ẹ̀. mẹ́fà ń kọ́ wa
Tẹ wá rí ń tà àfáà tó wá ń tà.
Ìtàfà tó ń tà.
Nǹkan ńlá tún ni.
Nǹkan ńlá ni.
Ànábì wa Muhammad,
Ànábì wa Muhammad.
ó ní likulli shay'in dawa, likulli da'in dawa, alimahu man alimahu wa jahilahu man jahila. Ànábì ní kò sí àìsàn kan
Ànábì ní kò sí àìsàn kan Tí ò níwòsàn tiẹ̀.
tí ò níwòsàn. Àwọn kan ń bẹ, wọ́n dá ìwòsàn mọ̀ fáìsàn.
Wọ́n dá ìwòsàn mọ̀ fáìsàn.
Àwọn kan ò sì mọ̀.
Àwọn kan ò sì mọ̀.
Ẹ wá wo ìwòsàn àìsàn
Ìwòsàn àìsàn.
nínú ẹni tọ́lọ̀ ń wá fún mọ̀ lọ́nà àláàlí l'Ógbómọ̀ṣọ́ yìí ni mọ́mọ́ mọ́sífà.
Ẹni tọ́lọ̀ ń fún mọ̀. Lọ́nà àláàlí. Mọ̀ sọ yìí. Mọ́mọ́ mọ́sífà.
Ọlọ́run fún wọn mọ̀ pọ̀.
Ọlọ́run fún wọn mọ̀.
Wọ́n mọ̀ pé kí ní ṣe yín, kẹ́ ẹ sọ pé nǹkan báyìí ni, ẹ jẹ́ á lò nǹkan báyìí sí, yóò sì lọ.
Nǹkan báyìí ni. Ìyá ló nǹkan báyìí sí. Yóò sì lọ.
Ẹ o, tested and confirmed ni o.
Tested and confirmed.
Torí pé mujarab púpọ̀ ni, torí pé a ti rí àwọn tí nǹkan ń ṣe, tá a sì rí fá àwọn sí mọ́mọ́ mọ́sífà tí wọ́n sì tọ́lọ̀ sì fún ọ lálàáfíà pẹ̀lú oògùn halal.
Tí nǹkan ṣe. Pẹ̀lú ògùn halal.
Àwọn àpébú ànàbàwí, àwọn oògùn tánà Muhammad kọ́ wa.
Oògùn. Ànábì Muhammad kọ́ wa.
Wọ́n mọ bí èèyàn ṣe lè lò ó téèyàn fi rí ìwòsàn.
Bí èsì lè lò ó. Rí ìwòsàn.
Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn bí ní ìsìn, ẹ bá àwọn oyin tó mọ́ kanga tó jẹ́ original al-asli, Tó dáa pọ̀ gan Téèyàn fi máa ṣèwòsàn.
Ọ̀dà àgbọ̀ kan.
Ajuwan ṣẹ́ni pé bàtí wọ́n ń ṣèkònà mi lẹ́ẹ̀kan, wọ́n láwọn fi ajuwan ṣèkònà. Ẹ̀mọ́ táwọn àbí sọ ń pa ajuwan, ànábì sàṣálá sọ yí pé ẹni tó bá jíjọ́ kan,
Tó bá jíjọ́ kan.
Ẹ man tasabbaha minkum al-yawm ala sab'atin ajwa, ẹni tó bá jíjọ́ kan pẹ̀lú ajúwà méje, Èso ajúwà yẹn, ó wá jẹ méje ní àárọ̀ ọjọ́ kan.
Tó bá jíjọ́ kan. Pẹ̀lú ájúwà méje. Wá jẹ méje. Láàárọ̀ ọjọ́ kan.
Ànábì sàlá sọ wípé tílẹ̀ ọjọ́ yẹn ó fi sú, Ẹ kò sírú májèlé tí ó ràn ẹni.
Ilẹ̀ tí ó fi sú. Kò sírú májèlé tí ọ̀ràn ẹrú ẹrú bẹ́ẹ̀. Ànábì ló sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àná Muhammad ni o, pé bóyá nìkan wá lè fi májèlé kan síbì kan, kò ní ràn án.
Níran.
Wọ́n lọ sẹ́hìr, kódà tí wọ́n bá sàsí ẹni, àsàsí ò ní mú.
Kò ní mú.
Ó ní ìmọ̀ àbálẹ̀ mọ́ sí fàgbé ó ń dáná ẹgbẹ́ mọ́ ọkọ̀ ẹgbẹ́ wá.
Wà ń bẹ̀ ọ́.
Olówó ọjà.
Ẹ́ kẹ́ ẹ lè mọ̀ pé ìtọ̀dọ̀ mi ni kí wọ́n gbé wá kàn sí ilé ẹ̀. So ẹ̀hẹ̀n, ẹgbẹ́ ti bí wọ́n ká dẹ́yìn padà ilé ìtọ́lọ̀ ní mo fẹ́ gbà ní. Ẹwọ̀n kan èso ájúwà ni.
Èso ájúwà.
Ànábì ní téèyàn bá jẹ méje, Méje èso yìí láàárọ̀ ọjọ́ kan, ní ọjọ́ yẹn, Ẹ bọ́ bá jẹ májèlé, kò ní ràn.
Ànábì tí wọ́n bá jẹ méje. Méje èso yẹn. Ọjọ́ kan. Lọ́jọ́ yẹn. Bàbá jẹ májèlé. Kò ní ràn.
Lọ́jọ́ yẹn, ní ọjọ́ yẹn, bí wọ́n sàsí, kò ní mú.
Lọ́jọ́ yẹn. Lọ́jọ́ yẹn. Inú afẹ́fẹ́, inú atẹ́gùn. Kò ní mú.
Alásàsí kan ń ṣe rẹ̀ ni. Bí àbá jẹ méje ilé òun wọ́n fún mi, mo fẹ́ fún èèyàn méjì ní méje méje, ọkùnrin kan, obìnrin kan.
Ọkùnrin kan, obìnrin kan.
Méje méje. Ọjọ́ láàárọ̀ ọ̀la ni o. Èsì sí o. Èsì sí.
Ìsìn ìkọlọ́ jẹ́ o, àárọ̀ ọ̀la ni o.
Ọkùnrin kan.
Ó dàgbà. Ṣé plan B kọ́ yìí ni? Plan B. Obìnrin ìyá ìmọ̀ ọ̀bọ̀ ó àwọn mú kẹ̀. Umu ò tiẹ̀ láìkì mi mọ́. Nígbà mo ti ní ìgbéyàwó mọ́kọ rẹ̀. Àbó òsì láìkì mi. Èmi ò tí ẹ̀ sọ ìyàwó tí bàbá rẹ̀ ní. Ìyá sẹ́ẹ̀mù láì. Ṣé o sì láìkì mi? Mò ń bọ́ ọmọ ìyàwó bọ̀, kú oríire. Kú oríire. Ìntí mi sọ lẹ́sàn láìkì ni pé ń fẹ́yàwó fọ́kọ rẹ̀. Ọlọ́run fún àlùbáríkà sí. Ànábì ní bẹ́yàn bá jẹ méje, ẹ bá ń kọ́ báyìí Láàárọ̀,
Rẹ̀ láàárọ̀ kùtù. Láàárọ̀.
kò sí nǹkan kan tí ó ṣe.
Kò sí nǹkan kan tí ó bẹ́ẹ̀.
Now, nínú tí màmú bá lẹ̀ mọ́ sí fàǹtà ni.
Mẹ́fà ń tà nìyẹn.
Ṣe é rí, kí lorúkọ ẹ̀ tí ń jẹ́? Mò ń wo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo wá ń wo, mò ń wo ìtọ̀ ràkúnmí àbí báòlù náà kọ̀. Ṣe é rí ìtọ̀ ràkúnmí?
Sọ̀rọ̀ àkúnmí yìí.
Ọlọ́run ṣàánú wa gan ní Islam.
Ọlọ́run ṣàánú wa gan ní Islam.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń wo yìí, antibiotics ni. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, antiacid ni. Antibiotics ni, antiacid ni. Ànábì ló wí bẹ́ẹ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Béèyàn bá ń mú, ó lé lẹ́nu pọ̀ o.
Bí ẹ bá mú. Púpọ̀.
Ṣùgbọ́n tó bá fẹ́ gbádùn mímu ẹ̀, tó bá fẹ́ gbádùn mímu ẹ̀, ìwọ fi sínú oyin.
Gbádùn mú. Fi sínú oyin.
Oyin tó jẹ́ original, kó mí sí ẹ̀ pọ̀, kó wá máa mú.
Wàá mọ̀ mú.
Àárẹ̀ ò ní í sí ọ.
Àárẹ̀ ò ní sí ọ.
Ọmọ lálàáfíà ni.
Lálàáfíà sí.
Lálàáfíà gidi ni o.
Àlàáfíà gidi.
Gbogbo.